Ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ aládé. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Ètò kan àrà ọ̀tọ̀ tá a ti máa mú àwọn fídíò wá lọ́lọ́kan-ò-jọ̀kan fún ìgbádùn yín, láti wípé kí ẹ lè máa mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé, ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa tá a gbé lọ́wọ́. Ẹ̀yin ènìyàn mi, lórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí tòwúrọ̀ yìí, ti àṣálẹ́ yìí, ti ọ̀sán yìí, a mú fídíò kan tó ní agbára wá o, tá a fẹ́ kẹ́ ẹ bá wa farabalẹ̀, kẹ́ ẹ bá wa wò lórí awuyewuye tó ń lọ lórí ayélujára ni o. Ṣe é mọ̀ pé ohun tá a ṣe nílérí lórí ìkànnì yìí ni pé gbogbo ohun tó bá ń lọ pátá nílẹ̀ Yorùbá la máa máa mú wá fún yín. Mo wà lókè òkun, mi ò mọ bó ṣe ń lọ nílé, kì í ṣe lórí YouTube channel Àrólé Bàbá Tẹ́ntẹ́n yìí o. Gbogbo nǹkan tó ń lọ pátá la máa máa mú wá fún yín. Tó bá pè yín pé ah, mo máa ó gbọ́ nǹkan báyìí, ẹ ti kó tó di pé ó sọ, ẹ ti sọ fún wa, mo ti wò lọ́dọ̀ Àrólé, mo ti wò lórí ìkànnì Àrólé, so wọ́n á lè mọ̀ pé ẹ̀yin gan gbáàsì, ẹ mọ bó ṣe ń lọ. Mo wá bẹ̀ yẹn, má jẹ́ wá jẹ́ ẹ̀yin nìkan. Ẹ ṣíà ètò yìí fún gbogbo àwọn kọ́ńtàtì yín pátápátá tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣíà ètò yìí fún wọn káwọn náà lè máa mọ bó ṣe ń lọ, kínú wọn ó lè máa dùn. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé mo mú fídíò kan wá, fídíò tí mo dẹ̀ mú wá yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sí ni gẹ́gẹ́ bí orúkọ wa lórí ìkànnì yìí, Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Yínká Ayéfẹ́lẹ́, wọ́n wá gbéṣẹ́ fún ẹ, wọ́n wá sọ fún ẹ wípé kò lọ cut ibi kékeré yẹn, because òun ká ní pé platform àwọn àfàwèrè yìí láti rí less than 2 minute video yẹn títí mẹ́mbà yín sọ̀rọ̀ yìí. Àfi tí Yínká Ayéfẹ́lẹ́ bá ṣe yọ kúrò nísìn. Tẹ́ bá lọ wo Ìbàdàn, Fresh FM Ìbàdàn page, ẹ máa rí ń bẹ̀. Ìyẹn ló kọ́kọ́ gbé síbẹ̀, less than 2 minute video, ibi tí bàbá yẹn ti sọ wípé òun fi 78 people, 78 women, òun fi ẹ̀jẹ̀ wọn fún òrìṣà, òun ń jẹ èèyàn, òun ń jẹ èèyàn, òun ò lè káyé èèyàn tóun ti pa. Orí ibẹ̀ ló gbé sí òrí ibi court, ibẹ̀ yẹn ló wá court, ló wá gbé. Ó wá fẹ́ káwa tá a lọ́pọlọ ká believe wípé àwọn wèrè, àwọn wèrè ẹrú àràbù, àwọn olè, àwọn Fúlàní gbalẹ̀gbalẹ̀ tó fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn kan ló gbéṣẹ́ rán ẹ. You will be a bastard láti gba irú iṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Mo kí yín, ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín. Ẹ kú déédéé àsìkò yìí. Ẹ bá mi share show yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ ọmọ àlè pátápátá tí wọ́n ti tán pera wọn ní Yorùbá tí wọn kì í ṣe Yorùbá, àwọn tí ẹ̀sìn àjòjì ti lọ́ orí wọn tí kò jẹ́ kí wọ́n lè ronú bí èèyàn mọ́. Torí Olódùmarè ò kì í ṣàṣìṣe. Olódùmarè ò lè fún yín ní ọpọlọ láti ronú kó tún wá sọ fún yín pé kẹ́ má tún fi ronú. Olódùmarè ò ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ti fi fún yín lọ́pọlọ, ẹ gbọ́dọ̀ lè fi máa ronú. Ẹ dẹ̀ lè máa ṣẹ̀sìn àjòjì kẹ́ lu ọpọlọ yín, ẹ kò possible, because gbogbo nǹkan tó wà nínú ẹ̀sìn àjòjì kò wà logical, kò wà reasonable, kò make sense, any sense whatsoever. So ẹ bá mi tẹ share button yẹn, kẹ́ bá mi tẹ love, like and share. Mi ní pẹ́ jù lórí ètò yìí, lágbára lágbára àṣẹ Èdùmàrè, mi ní pẹ́ jù. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọkọ kóòtù òjire, ẹ̀yin tẹ́ kì í ṣọmọ àlè, ẹ̀yin ẹlòmíì gan wà tó yẹ pé wọn kì í ṣoníṣẹ̀ṣe, tó dẹ̀ jẹ́ wípé wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ bí ọmọ ọkọ. Àwọn tí ẹ̀jẹ̀ ọmọ ọkọ bá wà ní inú vein wọn, ẹ máa mọ̀ wọ́n ni, kò sí ni. But àwọn tó jẹ́ wípé ìyá wọn ti gbóyún wọn lọ bá Fúlàní sùn, tó tún ti gbé wá bá bàbá yín, tó jẹ́ wípé kò tiẹ̀ òun fúnra rẹ̀ nínú ara ẹ̀ gan, ẹ̀rí ọkàn ń jẹ, kò mẹ́ni tó bí yín fún, tó jẹ́ wípé ó máa máa ṣe, ó máa máa gbàdúrà ni pé kí anything tó máa jọ̀rọ̀ DNA má yọ sí òun, because ọmọ àlè ló pọ̀ jù nínú gbogbo àwọn tó ń claim báwọn jọ ọmọ Yorùbá, especially àwọn ẹlẹ́sìn àjòjì rẹ̀, ọmọ àlè ló pọ̀ jù bẹ́ẹ̀. Ẹ máa rí èyí tó jẹ́ ọmọ ọkọ tó jẹ́ wípé a máa ṣẹ̀sìn àjòjì ẹ̀, but the way tó ṣe máa máa sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé ọmọ ọkọ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, bàbá mi Ọbákọ́lá Ọlé. Mo kí yín, ẹ̀yin bàbá mi àtìyá mi, bàbá mi Johnson, mo kí yín, mo kí everybody, mo kí yín pátápátá. Mi fẹ́ wà distracted through comment. Ẹ bá mi tẹ love, like and share. So mo ṣe bá gbogbo àwọn tó ti ṣe fídíò lórí oríṣiríṣi orí nǹkan tá à ń rí lórí ayélujára. Mo really appreciate ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tẹ́ ti ṣètò lórí ẹ̀, tẹ́ jẹ́ káwọn people yìí tẹ́ ẹ̀ dákẹ́, tẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀ bí àlá. Ìṣẹ̀ṣe ò ní anything nínú tó pàtẹ́ mọ́ kọ́ máa mùjẹ̀. Ìṣẹ̀ṣe is our race. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìṣẹ̀ṣe ó ju ẹ̀sìn lọ, ó ju religion lọ. Ìṣẹ̀ṣe is a whole race. Mo listen sí ẹ mọ máa nǹkan báyìí tó sọ̀rọ̀ nípa Wálé Rashidi, ọmọ àlè tó jẹ́ wípé ìyá ẹ̀ ti gbóyún ẹ̀ lọ bá, ó ti fi lọ bá Fúlàní sùn. Ṣó ti yé yín? Nǹkan téèyàn bá product tó bá jáde, ẹ lọ wo, ẹ tẹ bá dig dáadáa, foundation ni ó wà important. Ẹ lọ wo ìpìlẹ̀ nǹkan tó bẹ̀rẹ̀. Bí Rashidi ṣe wà yìí nsìn, ìbákan méjì ní ìzídà kó jẹ́ wípé ìyá ẹ̀ ó gbé oyún ẹ̀ lọ bá Fúlàní tí wọ́n sáré ṣe short short short, tó sáré tìbọ̀ fún, tó wá gbé fún bàbá Yorùbá, ọ̀ kó jẹ́ pé ọmọ àlè confirm ni, kó jẹ́ wípé tó bá ṣe DNA, DNA Fúlàní ló wà nínú ẹ̀. Ṣó ti yé yín? Rashidi Wálé yìí, irú èèyàn tó jẹ́ nìyẹn. Mi tí dọ́dọ̀ ẹ̀ now. A ti rí pé àṣírí yín ti tú. Ẹ̀yin onísìlámù tẹ́ wà nílẹ̀ kóòtù òjìrè, àṣírí yín ló ń tú because ẹ ti try gbogbo nǹkan tẹ́ lè try. Àwọn bàbá ńlá bàbá yín tí wọ́n gba ẹ̀sìn àjòjì láàyè nílùú wa, tí wọ́n gbé sórí bíi gálà, tí wọ́n gbà bọ̀dẹ̀ nílẹ̀ Yorùbá, tó fẹ́ jẹ́ káwọn Fúlàní ráyè, ṣùgbọ́n torí agbára àwọn bàbá wa, àwọn bàbá wa defeat wọn. So kíní yẹn ti ń dùn yín látọjọ́ tó ti pẹ́. Mo máa sọ fún yín pé láti kékeré táwa wà níbi ọmọ ọdún 6, 7, 8 ní àdúgbò láti máa rí àwọn bàbá òfò, bàbá àdánù bí ajá ní Bello and co, tí wọ́n máa ta tent sí àdúgbò, tí wọ́n máa sọ pé Ọlọ́run paná Adẹ́bọrẹ́. Ó ti pẹ́. Nǹkan tí mo sọ ní decades of years, ó ti pẹ́ tí wọ́n ti máa ń ta tent, tó ti máa bá ọmọ tó máa bá everything tó ní ṣe pẹ̀lú àwọn alálẹ̀ tó máa bàjẹ́. So ó wá ń dùn, ó wá ń ká wọn lára wípé, ah, pẹ̀lú àti iye ọdún táwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, by this time ó yẹ kí gbogbo ẹ ti parun náà. Kí ló wá dé tó ṣe wípé ìsìn ni kíní yẹn tún wá ń gbòòrò sí i? Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ wípé abirùn ni àláwù yín. Ibẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀ wípé powerless power ni àláwù, kò ní nǹkan kan, because tó bá jẹ́ wípé ó rí lè ní agbára yẹn ni, gbogbo ipá tẹ ti sà láti yẹ ọdún nǹkan tiẹ̀ tó bí àwa kán tó tiẹ̀ lálàá pọ́n máa bí wa lẹ ti bẹ̀rẹ̀, wọ́n tún bí wa, àwa náà tún rí. Kò tiẹ̀ yẹ ká tiẹ̀ gbọ́ nǹkan kan tó ń jẹ́ ìbọ̀rìṣà mọ́ nílẹ̀ kóòtù òjìrè. Kò yẹ ká fi etí wa gbọ́ mọ́ pé anything ìbọ̀rìṣà, débi pé gbogbo yín wá ń pariwo ẹlẹ́bọ ẹlẹ́bọ kiri, tẹ́ fi wá ń kọrin sìn. Kò yẹ ká gbọ́ mọ́ tipẹ́tipẹ́, ó yẹ kó ti parun. Ẹ̀yin tẹ́ ẹ wá jóde, tẹ́ jẹ́ folofolo, ẹ̀ wá lè jókòó, kẹ́ wá sunrun gidi tí ọmọlúàbí ń sùn, kẹ́ sùn, kẹ́ jí, kẹ́ tún sùn, kẹ́ tún jí, kẹ́ tún sùn, kẹ́ tún jí, kẹ́ wá wò pé kí ló wá ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé àlá àlá ọ̀lọ́, torí ó ti ń change ẹ̀ ń sìn, àlá àlá mọ́tọ́ máa ń pè tẹ́ nísìnyí, wọ́n ti pé ní ọ̀lọ́ ahọ́n wọn báyìí á fẹ́ kan ọ̀lọ́ ọ̀lọ́, á fẹ́ rọ́ sí ẹnu. Ó yẹ kẹ́ wá wò pé ọ̀lọ́ yín yẹ kò lágbára, kẹ́ ti mọ̀ pé òfúùtù fẹ́ tẹ̀ ni. Ó yẹ kẹ́ jókòó, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ pé folofolo, torí gbogbo everybody náà kọ́ ló máa wà intelligent, as a matter of fact. Ó yẹ kẹ́ wá jókòó, kẹ́ wá analyse, kẹ́ wá béèrè. Ṣùgbọ́n wọ́n ti sọ fún yín pé tẹ́ bá ti ń ṣẹ̀sìn àràbù, tẹ́ ti ń ṣẹ̀sìn àjòjì, ẹ má lo ọpọlọ yín mọ́. Ìtorí ẹ̀ lẹ̀ ṣe pass, lẹ̀ ṣe fail, lẹ̀ ṣe kúrò lójú kan, ẹ ṣe pass, ẹ ṣe pé Mọ̀ọ́mọ́dù tó gbé àláwù yẹ wá fún yín, tẹ́ bá ẹ jókòó, kẹ́ wo history life ẹ̀, báyìí ẹ ṣe bàjẹ́. Ẹ wo bí gbogbo ọmọ ànábì ṣe kú níṣojú ẹ. Ẹyọ kan tó kù tí ò kú, kò tún pẹ́ lọ́tún pa òun náà nígbà tánàbì kú tán. Ọmọ tóun náà tún bí, wọ́n tún pa gbogbo ìran ẹ̀ wá. Ó wá payé asán gbogbo àwọn àáfàá burúkú tí wọ́n ń ṣòṣì nílẹ̀ kóòtù òjìrè. Kò sí kan tó lè lanu kó jókòó sọ pé bí ayé ànábì ṣe rí, ìgbésí ayé ànábì ṣe rí látòkèdè sálẹ̀, báyé ẹ ṣe parun, bẹ́ẹ̀ ni kí ayé àwọn parun. Ẹ bọ́ ta, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ bẹ́ẹ̀.
Gbogbo òṣì àdánù tó bá ànábì, ẹ ti rí àfa tó sọ pé ànábì jẹ gbèsè kú ni, ànábì jìyà kú ni, ànábì ebi pa kú ni. Kẹ wá jáde pé kẹ́yìn náà jẹ gbèsè kú, kẹ jìyà kú, kébi pa yín kú torí pé ẹ fẹ́ fi jọ ànábì. Wèrè yín, kò sí èyí tó lè jáde tó lè ṣe bẹ́ẹ̀ nu yín. Bẹ́ẹ̀ ṣe máa lo ọpọlọ àwọn gullible followers yín, òun lẹ máa máa lò, lẹ máa máa wá. Ó wá gbéṣẹ́ fún ìwọ Yínká Ayéfẹ́lẹ́, ó tiẹ̀ ṣàánú ara ẹ. Mo rántí ayé ìgbà yẹn náà tíwọ àti Kọ́lá Olóòtú tẹjọ l'accident, tẹ́lẹ́dùmarè wá dá ẹ̀mí ẹ sí, tí ẹsẹ̀ méjèèjì tí spinal cord ẹ fi lọ sí, tó gbé ẹ wá sórí TV tí wọ́n ń tọrọ owó fún ẹ. Who are you, Yínká Ayéfẹ́lẹ́? Who? Ta ló mú ẹ? Ta ló mú ẹ tẹ́lẹ̀? Àwọn èèyàn ló gbé ẹ sókè. Who are you? Tẹ bá rántí ń gbà yẹn, kò tí ì sáyé íńtánẹ́ẹ̀tì ń gbà yẹn, tó máa gbé sórí NTV, LTV 8, tó máa gbé wá sí NTA, tó máa wá, tó wá bẹ́ẹ̀ tọrọ owó, tó wá ń tọrọ owó fún ẹ nígbà tó ń bá Kọ́lá Ọláwuyì, tó ń bá ṣiṣẹ́ nígbà yẹn tí Kọ́lá Ọláwuyì fi kú. Ìwọ yìí ló wá jáde, ó wá di nísìnyí, òun pa irọ́ fún àwọn ẹni tí orí wọn ò pé, tí wọn ò ní ọpọlọ, àwọn tí wọn ò lè dá inú rò. Wá sọ fún wọn pé ẹ báwo ni màá ṣe borí irun mi jẹ́? Èmi náà ti gbé eégún rìn, èmi náà ti ṣe kinní. Ṣùgbọ́n òdìdí lọ cut less than 2 minutes níbi tí bọ̀bọ́ yẹn ti sọ wípé òun ń fi òrìṣà 70 èèyàn 78, òun fi ẹ̀jẹ̀ èèyàn 78, ẹ̀jẹ̀ obìnrin, ó fi ń bọ òrìṣà. Òdìdí lọ cut that place. Orí YouTube ló ti ṣe program Ọpẹ́yẹmí ẹ̀ tó ṣe, orí YouTube ló ti ṣe. Ó wá gbé 2 minutes, ó rí bí any other place gbé jáde nínú gbogbo program yẹn tó ṣe, more than one hour or thereabout. Ó wá rí ibi tó fẹ́ gbé, ó wá lọ cut ibi less than 2 minutes, ó wá cut ẹ̀, ó wá gbé sórí Fresh FM Ìbàdàn. O ò lè claim pé ò rí, torí wọ́n copy ẹ, personal page ẹ, wọ́n copy ẹ ń bẹ̀. Ó wá gbé síbẹ̀ torí pé iṣẹ́ tí wọ́n ti rán ẹ, iṣẹ́ tẹ́tí wà àtàwọn àwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn olè, àwọn aláìníṣẹ́ tí wọ́n máa wá sórí TikTok yà máa béèrè náà wọ́n pé ẹjọ́ ṣe níṣẹ́ mi, ṣàwọn náà àwọn oníṣẹ́ mi ò, iṣẹ́ àáfàá nìkan làwọn ní, oníṣẹ́ mi, iṣẹ́ àáfàá nìkan làwọn rí. Nítorí pé àti wá ń tú àṣírí wọn, wọ́n ti rí wípé oúnjẹ ti fẹ́ bọ́ lẹ́nu wọn. Mo dẹ̀ ti advice àwọn people yìí ti pẹ́, mo ní ẹ lọ kọ́ṣẹ́ painting, ẹ lọ kọ́ṣẹ́ POP, ẹ lọ kọ́ṣẹ́ carpentry, ẹ lọ kọ́ shoe cobbler, àwọn shoemaker tó ń ṣe iye só bàtà, ẹ lọ kọ́ iṣẹ́ lóògùn ìṣẹ́. Ọwọ́ ẹni àtẹ́lẹ̀ ọwọ́ ẹni òkìtẹ́ ẹ̀ bá l'opportunity time tó yẹ kẹ́ lọ ka ìwé òyìnbó tí wọ́n àwọn tó wá kó wa lẹ́rú, tó jẹ́ wípé àwọn náà la ṣì ń ṣerú fún o in a modern way, àbí in their way, tó tẹ believe wípé òun ló rọ̀ wá lọ́rùn jù. Ẹ l'opportunity láti ṣèyẹ ẹ tí àràbù lẹ lọ kọ́ èdè àràbù, ẹ kàn lọ waste ilé ayé yín, ẹ lọ fi kọ́ èdè àràbù in the name of wípé ẹ fẹ́ di àfá, ẹ fẹ́ di sheikh, ẹ fẹ́ di imam. Ẹ wá di akéwú tọrọ jẹ kiri gbogbo orí social media. Now àṣírí yín wá ń tú. Wọ́n ní ìgbẹ̀yìn ló ń dolókùú àdá. Wọ́n wá ń tú gbogbo àṣírí Muhammadu tẹ́lẹ̀ tẹ̀lé tó lo 419 fún gbogbo yín, tó lóun lòún gbé àláwà. Èèyàn kan ló ń bá, òun nìkan ni, Muhammadu nìkan ló ń gbóhùn àlá, ẹlòmíì ò gbọ́. Òun nìkan ló ń gbóhùn àlá. Òun ló create Jubril fún yín, ó tún wá create àlá fún yín. Tí Muhammadu bá ṣe nǹkan tí ò dáa, òun náà ló máa gbóhùn àlá, òun ló máa gbọ́ nǹkan tí àlá sọ tó fi máa cover up nǹkan tí ò dáa yẹ. Á wá padà wá sọ fún yín pé àlá ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ jókòó, kẹ́ ẹ wá jókòó báyìí, kẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ wá wòra yín báyìí pé ẹjọ́ náà, báwo lèèyàn kan ṣe máa tó máa ṣe máa play role èèyàn mẹ́ta? At least wọ́n ní pé Ọlọ́run jẹ́rìí mi, àbí báwo ló ṣe máa ń pòwe yẹ, kéèyàn jẹ́rìí èèyàn. Báwo ni èèyàn kan ṣe wá mú ọpọlọ gbogbo yín, ọmọ àràbù lásán lásán, ajípátá pupa, tó fẹ́ ọmọ ọdún 6, tó bá sùn lọ́mọ ọdún 9, tó jẹ́ wípé ìgbà tí wọ́n fẹ́ wá fẹ́ ọmọ títí ẹ̀ lọ́mọ ọdún 2 14, ó ń sọ fún ẹni tó fẹ́ wá fẹ́ ọmọ ẹ̀ lọ́mọ ọdún 14 yẹn pé ọmọ òun sì kéré, ṣùgbọ́n ìgbà tóun fẹ́ lọ fẹ́ ọmọ ọdún 6, ẹ wo ọmọ títí ẹ̀, ó ju ọmọ ọdún 6 lọ more than times two. Ṣèbí 6 plus 6 is 12, ó ju more than times two. Òun ń claim wípé ọmọ tòun sì kéré, ṣùgbọ́n ó lè lọ fẹ́ ọmọ ọdún 6. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ abínibí, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, wá jókòó, Ọmọ Àràbù yẹ lásán lásán, Ànábì Muhammadu táyé ẹ bàjẹ́ títí dọjọ́ alẹ́, tó di tí wọn ò lè trace irun ẹ̀ mọ́ ní ìlú Mẹ́kà títí di mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Lẹ wá jókòó, ọmọ wa gbé Kùránì wá fún yín, ẹ wá sọ pé ẹ àlọ́ sọ pé ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ ara yín, ẹ̀ fi ọpọlọ yín béèrè pé ṣé àlọ́ ohun àlọ́ lẹ́ ń gbọ́ láti inú ìwé tẹ̀ ń ka yẹn? Ta ló sọ síbẹ̀? Ta ló kọ́? Àbí àlọ́wù yẹn bẹ́ẹ̀ ṣe bọ́? Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń parọ́ fún wa pé Kùránì jábọ́ látòkè ni. Nísìn àti járọ̀ yẹ. A lot of you tẹ́ ń follow follow, tẹ́ ń tẹ̀lé ẹ̀sìn àjòjì, ẹ mọ̀ tẹ́lẹ̀ wípé pé pépà ò lè jábọ́ látọ̀run. Ẹ mọ̀ pé Kùránì ò lè jábọ́ látọ̀run, àbí? Wọ́n wá jẹ́ wọ́n ní Ọlọ́run àlekè ọlá, torí pé wọ́n ti ń túrọ́ fún yín ní sí Yorùbá. Kí ló ń jẹ́ àlekè ọlá ní èdè Àràbù? Ṣé Àràbù mọ̀ nǹkan tó ń jẹ́ àlekè ọlá? Wọ́n wá máa ní ọba àlekè ọlá, àlá ń jẹ́ àlá. Wọ́n wá change tí ọba àlekè ọlá fún yín. Ọpọlọ yín ò wá jókòó kẹ́ wá béèrè pé òkè, báwo ni ọba àlekè ọlá yẹn ṣe sọ̀rọ̀? Ta ló gbà sọ̀rọ̀? Ẹnu Muhammadu ló sọ gbogbo ẹ̀. Tí Muhammadu bá jalè lénìí sìn, àyà máa jáde, á wá sọ nǹkan tó yẹ kí a ní àlá sọ pé ẹ jọ èdè jókòó. Ṣé bí mo ṣe wà yín sìn, máa ṣe nǹkan tí ò dáa, èmi náà ni màá máa wá nǹkan tí màá fi justify ara mi. Ṣèbí èèyàn kan ló máa wá jẹ́rìí mi? Èdè ló brain yín. Ẹni yìí kì í ṣe pé bóyá ó jábọ́ látòkè. Wọn sọ fún yín pé supernatural human being kan ni tó jábọ́. Èèyàn ló bí, wọ́n gbóyún ẹ̀, wọ́n bí. Bó tẹ̀ jẹ́ pé wọ́n parọ́ oríṣiríṣi fún yín, ṣùgbọ́n ó ṣàgbóyún ẹ̀. Ọkùnrin ṣàbọ̀ obìnrin sùn ni tán fi lóyún. Àti ẹ̀gbọ́n ti Jésù tí wọ́n parọ́ fún yín wípé ẹ̀mí mímọ́ kan ló bá sùn. Ṣèbí eléyìí ó lórúkọ bàbá, kódà tó gbọ́pọ̀ mọ àlè ni pé ẹni tí wọ́n pè ní bàbá ẹ̀gbọ́n kan ló bí, because ẹni tí wọ́n pè ní bàbá ẹ̀ ó ti kú for some years kó tó bí ànábì. So báwo ló ṣe jẹ́ bàbá ẹ̀? Ìyẹn tí ẹ̀kọ́ ni mo wá bá yín sọ lẹ́nìí. Ẹ wá lè jókòó kẹ wá ronú pé bọ̀bọ̀ tó ń pè ní ànábì Muhammadu yìí o, gógó ló gbé yín o, because òun nìkan ló ń play three roles. Òun lànábì, òun ni Jubri, òun ni Allah. Kò sí anybody tó witness tó lè fi nísìnyí. Àwa ní irúnmọlẹ̀, a ní hundreds of irúnmọlẹ̀, igba irúnmọlẹ̀, irínwó lé irúnmọlẹ̀, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ tí wọ́n testify sí Olódùmarè. Now èèyàn kan, ànábì Muhammadu, ọmọ Àràbù játijàti, ajípátá abókùn sùn, dógi olóko, dógi dógi, tó jẹ́ wípé kò síbi tí ò lè tó kó ẹ̀bọ̀, ó wá sọ fún yín pé ọlọ́ọ̀ ọlọ́ọ̀ sọ pé ẹ̀yin náà dẹ̀ ń gbà ẹ̀ nírònú. Ẹ má jẹ́ ń lọ jìnnà. Yínká Ayéfẹ́lẹ́, wọ́n wá gbéṣẹ́ fún ẹ, wọ́n wá sọ fún ẹ wípé kò lọ cut ibi kékeré yẹn, because kò ń ká ní pé platform àwọn àfàwèrè yìí láti rí less than 2 minutes video yẹn títí mẹ́mbà yín sọ̀rọ̀ yìí. Àfi tí Yínká Ayéfẹ́lẹ́ bá ṣe yọ kúrò nísìn. Tẹ́ bá lọ wo Ìbàdàn, Fresh FM Ìbàdàn page, ẹ máa rí ń bẹ̀. Ìyẹn ló kọ́kọ́ gbé síbẹ̀, less than 2 minutes video, ibi tí bàbá yẹn ti sọ wípé òun fi 78 people, 78 women, òun fi ẹ̀jẹ̀ wọn fún òrìṣà, òun ń jẹ èèyàn, òun ń jẹ èèyàn, òun ò lè káyé èèyàn tóun ti pa. Orí ibẹ̀ ló gbé sí òrí bí court ibẹ̀ yẹn ló wá court ló wá gbé. Ó wá fẹ́ káwa tá a lọ́pọlọ ká believe wípé àwọn wèrè, àwọn wèrè ẹrú Àràbù, àwọn olè, àwọn Fúlàní gbalẹ̀gbalẹ̀ tó fẹ́ gbalẹ̀ Yorùbá, àwọn kan ló gbéṣẹ́ rán ẹ. You will be a bastard láti gba irú iṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Yínká Ayéfẹ́lẹ́, you will be a bastard. Gbogbo àwọn tó sì ń bẹ̀ sọ̀tọ̀ ń bẹ̀, gbogbo kan wo gbogbo àwọn ìyá yẹn tọkàn rọra ṣe slow slow pẹ̀lú ẹ̀kọ́ kan wò pé wọ́n tiẹ̀ mọ gravity nǹkan tó ṣe. It's a shame, it's a shame. Shame on you, Yínká Ayéfẹ́lẹ́, shame on you. You claimed wípé o ti gbé ogún rí, o ti ṣe gbárí, o ti mọ̀ nǹkan ṣe mọ́ jọ ní ilé yín ní Èkìtì tó ti wá yẹ. Wá jáde wá sọ fún wa, nínú gbogbo adúrú òrìṣà tó wà lẹ́kìtì, èwo ni wọ́n ti fi èèyàn lọ́ ti fi èèyàn rúbọ fún bẹ́ẹ̀? Èwo ló ti gba ẹ̀jẹ̀ èèyàn? Káti ẹ̀ má sọ pé ní gbogbo ilẹ̀ Yorùbá, ó yẹ kí at least alẹ́, ó yẹ ká lè rí ẹyọ kan ní Èkìtì níbi tó o ti wá. Yínká Ayéfẹ́lẹ́, ó yẹ ká rí. Ìgbà ìwọ tó o mọ̀ ń pa ìṣẹ̀ṣe tó claim pé o ti gbógun rí, ìgbà téèyàn sọ wípé òun ti fi ẹ̀jẹ̀ 78 women rúbọ fún òrìṣà kan, ó yẹ kí brain yẹn kó tọ̀nù ní. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ kan ló wà lára ẹ̀, even though you are not practicing ìṣẹ̀ṣe spirituality, ó yẹ kí ara ẹ̀ gbọ̀n, ó yẹ kó máa tọ̀ sára níbi tó wà ní, kó fún àwọn èèyàn lójú pé ẹ̀yin ẹ lọ́ bá mi kọ́ ọlọ́pàá. Ó Sọ fún ẹ wípé òun ti lọ, òun ti ṣẹ̀wọ̀n, òun ti ṣe gbá kinní kan. Ó wá, ìwọ náà wá ń romance ẹ̀, wá ní àhà, orí rédíò ló máa wà yìí. Ìwọ jẹ̀bi. Ìwọ prove fún wa pé àwọn wèrè yìí, àwọn alákatakítí, àwọn ọmọ àlè, àfa, olè, ọ̀lẹ tó ti fi ọjọ́ àárọ̀ wọn tó ti fi ṣòfò, tí wọ́n ṣiṣẹ́ nígbà tó yẹ kí wọ́n ṣiṣẹ́, tí gbogbo ẹ̀ wá ń bàjẹ́ fún wọn nísìn. Ìwọ fún wa ní proof wípé àwọn kan ló gbéṣẹ́ rán ẹ, because you wouldn't have cut that two less than 2 minutes tí wọ́n dárúkọ òrìṣà pẹ̀lú ẹ̀jẹ̀ èèyàn. Ò ní cut ẹ̀ kó wá gbé sórí Fresh FM. Ò ní cut ẹ̀, ó wá fẹ́ ba ọ̀rọ̀ jẹ́, ó fẹ́ ba ọ̀rọ̀ jẹ́, wá fẹ́ scatter. Ló sọ pé yam pepper scatter scatter, iṣu atayanyan. O wá ríbi tó o ti lè lọ rí ẹni o as old as you are, o ní brain, brain yẹn ò ṣiṣẹ́. You are so dumb, you are not intelligent whatsoever. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ bá ń kọ́ tìbí fún Yínká Ayéfẹ́lẹ́. O wá ríbi tó yẹ kó o lóko ló ti lọ ṣe program láti fi bẹ̀bẹ̀ àbí láti ṣàlàyé ara ẹ. O wá anybody tó tiẹ̀ jẹ́ wípé wọ́n fara pé ọmọ Yorùbá gidi. Àwọn míì ní pé kó lọ wá oníṣẹ̀ṣe o, aláwọn kan tó jẹ́ wípé wọn kì í ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n wàá máa rí ìwà ọmọlúàbí, wàá máa rí ìwà Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire nínú program wọn, nínú gbogbo nǹkan tó ń ṣe, nínú gbogbo nǹkan tó ń ṣe pátápátá lórí social media, tó jẹ́ wípé wọ́n lè máa claim pé Christian làwọn or Muslim làwọn, but wàá rí ìyàtọ̀ yẹ pé eléyìí sẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Wàá rí o, wàá rí anybody tó fẹ́ lọ síbẹ̀ láti lọ, bóyá o fẹ́ lọ apologize àbí o fẹ́ lọ ṣàlàyé, torí as far as I'm concerned, ó kàn lọ ṣẹ̀sín ara ẹ̀ ń bẹ̀ ni. Ó wá, ó wá rí, ó wá lọ sọ́dọ̀ TNT, Yínká TNT. Ẹ kú ọrọ̀ ajé o, ẹ namesake, bóyá namesake lẹ fi ṣe. Ó wá ríbi tó yẹ kó lọ, ọ̀dọ̀ Yínká TNT, TNT tó ń ba ọmọlúàbí jẹ́, TNT, Yínká TNT tó ń ba Yorùbá, nǹkan tó ń jẹ́ ọmọ káàárọ̀ oòjíire tó ń bà á jẹ́, TNT tó jẹ́ wípé there is nothing called morality in what she portrays outside on Facebook, TNT tó advice àwọn ìyàwó ilé pé kí wọ́n lọ máa ṣèranù níta pẹ̀lú ọkọ lọ́kọ, TNT tó ń kọ́ àwọn young young people tí wọ́n ṣẹ̀ máa rí pé kí wọ́n lọ máa bá ọkọ mi, ọkùnrin míì sùn ta tọkọ wọn ò bá lè ṣe dáadáa, TNT tó ń ba ilé àtọ̀nà àwọn èèyàn jẹ́ pẹ̀lú program wèrè tó ń ṣe lórí program. Mo ti ní pé mi ò ní ever come for this lady, but ó ti ṣe mistake by accommodating Yínká Ayéfẹ́lẹ́. TNT wá jẹ́ ọmọ Yorùbá, TNT wá jẹ́yàn tó lè represent àwa ọmọ Yorùbá. Ìgbà tí Tani Olohun, I came for her a little bit. Tó ló ń ṣe bí ẹni pé, who are you for crying out loud? Because you are mingling with corrupt people nílẹ̀ káàárọ̀ oòjíire ní Nàìjíríà, because you have the opportunity. You can't be a moral person and be mingling with àwọn tó mingle pẹ̀lú ní Nàìjíríà. You can't, because wọn ò ní gbà ẹ́, torí pé irú ẹni náà ló máa ń túmọ̀ ẹni wọ́n mú ẹni wípé that is who you are. Gbogbo advice òfò, advice àdánù tó dẹ̀ ń fún àwọn èèyàn lórí Facebook, tó ń ba ìran Yorùbá jẹ́, tó ló ń ṣe program torí pé owó tó ló fẹ́ jẹun, ìwọ fúnra rẹ̀ ò dẹ̀ practice ẹ̀ nínú yàrá ẹ̀, torí a gbọ́ story ẹ̀, ò practice ẹ̀, ò lè even ẹni tó tẹjọ́ ń bára yín sùn, tẹ́ pé tó pera ẹ ní ten, because you are not legally married. Ẹni tó fẹ́, which is, that's none of my business, that's your personal issue, okay? You don't have to, and it's not a crime. But ẹni tí wo tó jẹ́ partner, you don't even satisfy him. Ìyẹn tún kọ́, you can't satisfy him, and you will come to Facebook, wàá wá máa bá yí àwọn èèyàn jẹ́. Àwọn obìnrin òfò àdánù torí tọ́pọlọ wọn ti burú, àwọn náà máa wá wá sórí péjì ẹ, wọ́n wá máa bẹ́ẹ̀, wọ́n máa make call, wọ́n wá máa sọ báwọn ṣe ń bá ọkùnrin míì sùn níta, wọ́n máa explain ẹ̀ fún ẹ, wọ́n máa sọ báwọn ṣe ń gbé ọkùnrin wá sí ilé ọkọ àwọn tí ọkọ àwọn ò bá sílé. You are tarnishing the image of ọmọ káàárọ̀ oòjíire. It's a shame. Ayé òṣìwò ni ò bá àlájú tẹ wá bayé jẹ́, tẹ wá bayé jẹ́. Táwọn èèyàn bá tiẹ̀ ń wò yín láwò rẹ́rìn, ẹ̀yin láwò sunkún, ẹ̀ ń wòra yín láwò rẹ́rìn. Táwọn èèyàn bá ń wò yín tí wọn ò bá sọ̀rọ̀, ẹ rò pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ìwọ Yínká Ayéfẹ́lẹ́, ò wá ríbi tó fẹ́ lọ Tó ti fẹ́ lọ apologize àbí tó ti fẹ́ lọ rojọ́ tó wáyé ẹ wá rò ọ̀dọ̀ Yínká TNT tí ò já mọ́ nothing, tí ò ṣe é fi yangàn bí ọmọ Yorùbá, kò ṣe é fi yangàn. I'm telling her, I know she will see this program, wọ́n tiẹ̀ máa send ẹ̀ sí. Yínká TNT ò ṣe é fi yangàn bí ọmọ Yorùbá, kì í ṣe ọmọlúàbí. Irú owó wèrè wo ló bá lò fẹ́ máa wá tó fẹ́ ba ìran díran ẹ jẹ́? Tó bá jẹ́ wípé àwọn bàbá ńlá bàbá ẹ̀ àtàwọn ìyá ńlá ìyá ẹ̀ bọ́ ṣe ṣe nìyẹn, ṣé ìwọ máa bá nǹkan tó ń jẹ́ kóòtù òjìrè? Ṣé kò ní ti parun? Torí ilé ayé tí wàá bàjẹ́ yẹ wá mí ní wípé kẹtù wá máa bà á jẹ́ sí. No morals. Ó wá ń ba yí àwọn innocent people tó àwọn ò lọ́pọlọ. Everybody kan ló máa lọ́pọlọ, ìka ò dọ́gba. A lot of people, nǹkan tí wọ́n bá gbọ́ lẹ́nu àwọn èèyàn ni wọ́n máa ọ̀ lè make a decision fúnra wọn. Nǹkan tó bá ti gbọ́ lẹ́nu àwọn èèyàn, they are not independent enough to make their own personal decision. So nǹkan tó bá gbọ́ lẹ́nu èèyàn tó believe pé àwọn lè tẹ̀lé, òun ni wọ́n máa follow. You are not a good ambassador sáwọn ọmọ kóòtù òjìrè. Òun bà ayé wọn jẹ́ ni. Gbogbo oríṣiríṣi ilé ló ti bà ayé jẹ́ lórí ọ̀rọ̀ pé ká máa bára wa sùn yìí náà, lórí ọ̀rọ̀ pé ń bára yín sùn. Ṣíọ eléyìí wá fẹ́ ba gbogbo ẹ̀jẹ̀. Eléyìí tó pèrè ẹ̀ ní Yínká Ayéfẹ́lẹ́, ó wá lọ sọ́dọ̀ Yínká TNT. Ẹ téèyàn bá fẹ́ repent, tó bá fẹ́ gbé padà sínú society, ọ̀ní ṣojú èlé ẹ máa wọ àwọn tó máa ń ṣaṣẹ́wó yẹ, tó bá ṣaṣẹ́wó mọ́ ọ̀ní ṣe kínní. Really, you think pé gbogbo àwọn gullible followers tí wọ́n support ẹ̀, ó rò pé gbogbo everybody ló dumb bí wọn? We are talking about èèyàn tí eléyìí ti pa. Ṣé torí wípé family ẹ̀ ò sọnù rí, torí pé ọ̀pá èèyàn ẹ nípakúparí, ìmọ̀tara ẹnìkan tó ń ba ayé yín jẹ́ náà nìyí? Ṣé dandan ni kí wọ́n pa ìran ẹ rí, àbí kán pa family ẹ rí, àbí kán pa èèyàn tó close mọ́ ẹ rí, àbí kí èèyàn tó close mọ́ ó dìgbà tó bá tó sọnù kó o tó ní opportunity, pẹ̀lú bó ṣe ní opportunity láti jáde sọ̀rọ̀? Ṣé ó dìgbà yẹn ni wàá tó sọ òótọ́ ọ̀rọ̀? Nítorí pé o ò tí ì sọ̀yọ̀nù rí, o ò tí ì sọ èèyàn tó nù. O mọ̀ wípé ọ ní kinní kan tó kan ará wò, oyè tó kan ará wò ń bọ̀ wá kára ẹ̀dẹ́. Ìwọ tó wà tó ní opportunity láti sọ nǹkan tí ò da nísìnyí, kó sọ pé kíní yóò dá o, kò dá o, kò sẹ́ni tí ò lè ṣe o. Àwọn téèyàn wọn ti sọnù, àwọn tí èèyàn wọn ti sọnù tipẹ́tipẹ́. Ẹ wo lady tó ṣẹ̀kú láìpẹ́ tó ń pè ní kinní kan Gàwátì, guy, lady mùsùlùmí tó máa ń kọrin yẹn tó ń pè ní kinní kan Gàwátì. Ẹ wò gbà tí bàbá lady yẹn ti sọnù, every year ni lady yìí máa ń ṣe orin fún remembrance pé bàbá òun sọnù. Yorùbá ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ, because you will never forget. Wàá máa wò ó ní pé ṣé ó máa tó dé, ó máa tó dé, ó máa tó dé. Bọ̀ torí pé family yín ò sọnù, I don't care, kò kàn yín. Ẹ lè jáde kẹ wá sòtọrọ. Ó wá ń sọ pé ẹ nísìnyí tó ti repent, nísìnyí tó ti repent, báwo ló ṣe máa ṣí ojú ẹ̀ síta? But nígbà tí Yínká Ayéfẹ́lẹ́ tó fẹ́ gbé ìwèrè kan tó pẹ́rẹ́ ní Ṣínà Rambo tó gbé wá sórí program ẹ̀, ó lè ṣojú ìyẹ́lẹ̀ àbí? Ẹ wá ní ẹ ìgbà tẹ́ni yẹn ti lóun ò fẹ́ kọ́ ṣojú òun, kọ́ gbójú òun, kò tí ìyá ń sìn, òun ti di pásítọ̀. Ẹ̀sìn òṣì, ẹ̀sìn àdánù, ẹ̀sìn wèrè tó ń gbé wá náà yẹn tó fi ba ayé jẹ́. Nítorí lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe oríṣiríṣi atrocities tó ba ayé jẹ́, tó bọ̀nà jẹ́, wọ́n wá padà ní àwọn ti di Jésù, àwọn ti gba Jésù sáyé àwọn o. Wọ́n ní wọ́n ti gba Jésù sáyé àwọn, àwọn ti gba Jésù o. Jésù dẹ̀ ti sọ fún yín pé gbogbo òṣì, gbogbo àdánù, gbogbo iṣẹ́ wèrè tẹ́ ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀, òun ti forgive yín. Àwọn tẹ́ ẹ ṣe fún tí wọ́n jẹ́ victim yín, àwọn ló lose. Ìtorí ẹ̀ ni most of you people ẹ̀ ṣe lè ṣe spirituality, ẹ lè ṣe ṣẹṣẹ, torí ṣẹṣẹ ò gba òṣì, kò gba wèrè tẹ́ ń ṣe. If you do anyhow, you see anyhow ní ìṣẹ̀ṣe. If you do anyhow, you see anyhow. Ẹ lè rí àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀bàyéjẹ́ gidigidi, ẹ lè rí wọn nínú ìṣẹ̀ṣe. Ẹ gbàgbé. Mi ò sọ fún yín pé gbogbo àwọn tó wà nínú ìṣẹ̀ṣe pé 100% ni wọ́n gbúdọ̀ bó ṣe láwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n mọ ìṣẹ̀ṣe, tó dẹ̀ mọ repercussion pé táwọn bá ṣòṣì, àwọn máa rí, àwọn máa gba repercussion wọn. Ẹ ní rí wọn, wọ́n máa máa sá kiri ni. Instead, wọ́n kàn máa máa lo ìṣẹ̀ṣe yẹn, wọ́n máa máa lò lábẹ́lẹ̀ for their own benefit ni.
Ẹ wá sọ pé ẹ ti gbé wá sí, ó ti realize mistake ẹ, kò dẹ̀ yẹ kí wọ́n gbójú ẹ̀ síta so that àwọn èèyàn ní máa wò ó bákan. Ta ni wọ́n ń lu, tí wọ́n ń ju òkò bà? Ta ni wọ́n fi òkò fọ́ orí ẹ̀ dànù tí ò ń ṣe èèyàn tó ti pa adúrú èèyàn bẹ́yẹ? Kódà èèyàn tó pa ẹyọ kan, tó pa èèyàn ẹyọ kan, tó ń ṣe pé bóyá o ṣe ìṣìpá, tó ń confess fúnra ẹ̀ pé ó tún jẹ èèyàn. Ah, ó yẹ kí wọ́n sá fún ẹ̀yin people yìí. Ẹ̀yin méjèèjì tí mò ń wò ràn yín, tí mò ń wò lójú yín, ó yẹ kó sá fún yín. Now, ó wá go to Wálé. Wálé ọmọ àlè tí ìyá ẹ̀ tó jẹ́ wípé sperm Fúlàní ó wà nínú sperm ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi lóyún, ó wà ńbẹ̀. Ìyí Wálé tó dàbí tẹ́rí ẹ̀rí pé múra Fúlàní náà ni mo bá ń gbé sí ẹ̀. Ó ti wá ṣe fídíò míì lẹ́yìn gbogbo kinní tó ń ṣẹlẹ̀ ní o, bóyá lẹ́yìn ẹ̀dẹ̀ ni, bóyá lẹ́yìn ẹ̀kọ́. Mo ṣáà rí tí wọ́n gbé sí orí péèjì wèrè oníbọ̀lẹ́nu oníbẹ̀lẹ́nu Ìwó tóun àti ẹ̀jọ̀jọ́ mu àlè níwò yẹ. Ó wá gbé síbẹ̀, ó wá ní pé àwọn òòṣà Yorùbá, wọ́n ń ṣẹ́ wọn, wọ́n ń ṣẹ́ wọn káàkiri. Ẹ jẹ́ n play fún yín. Wọ́n ń ṣẹ́ wọn káàkiri ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé èèyàn mẹ́ta mẹ́ta ni wọ́n fi ń bọ wọn. Ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tí ẹ̀ ń gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kò ní sú yín, kò ní rẹ̀ yín o, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Kò bàjẹ́ ní ayé ìgbà àwọn bàbá yín, kò ní bàjẹ́ nígbà tiyín o. Ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú kínní, ẹ follow it to the last. A mọ̀ wípé ìjọba Nàìjíríà, ìjọba tí ò wà straight forward ni, because mo jẹ́rìí tó hàn tí ẹ bí ẹni náà gangan bí ìyá ẹ̀dá kó lóun wá sórí rédíò lamẹ́ríkà yìí, kó wá lóun fẹ́ máa confess àbóun fẹ́ máa sọ kiri ọ̀ tí ẹ̀ bí ìyá ẹ̀dá ó tí ẹ lè ṣe tó bẹ́ẹ̀ tó fi máa mú ẹ. Wọ́n á ti mú ìyá yìí, wọ́n á ti mú ìyá ẹ̀ tipẹ́tipẹ́. Kábọ̀ wá sọ pé ó wá ní àyà, ó wá wá sórí rédíò níbẹ̀ yẹn gangan làwọn ọlọ́pàá ti máa sọ̀rọ̀ àǹdí ẹ̀ lórí rédíò yẹn báyìí. Ọ̀ ní tí parí program yẹn tó máa ti gbé ìyá ẹ̀. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ náà gbọ́ bí tó ti sọ wípé àwọn ìjọba náà ń jẹyàn, àwọn ìjọba náà ń lòyàn. So kí wá ló kù? Àmọ́ irú ìjọba tó ń sọ o, bóyá ìjọba àbílẹ̀ ni, bóyá ìjọba ìpínlẹ̀ ni, bóyá ìjọba federal, àmọ́. Ṣùgbọ́n whatsoever tí ò bá jẹ́, ẹ̀yin bàbá wa, mo yìn yín, mo lù yín lọ́gọ̀ ẹnu pé tiẹ̀ gbéra, mo yìn yín pé tiẹ̀ dìde. Ṣé rí ní based on bí ìlú Nàìjíríà ṣe rí, tá a bá tiẹ̀ rí nǹkan tá a fẹ́, ó ti prove fún a lot of people wípé àwọn mùsùlùmí yìí ni wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́. Nǹkan táwọn bàbá wọn lò lẹ́yìn ìgbà tí wọ́n wọlé sí àwọn bàbá ńlá bàbá wa lára tán, tí wọ́n fún wọn nílẹ̀, tó fi kọ́ mọ́ṣáláṣí, tó fi ṣe gbogbo ẹ̀, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ba nǹkan wọn jẹ́ nìyẹn pẹ̀lú ẹnu. So nísìnyí, gbogbo every length nísìnyí tá ti wá ní hadith, tá ti ní Quran handy tó ti wà lọ́wọ́ wa, ta lè ṣí, ta lè rí fún àwọn ọmọ wọn tí wọ́n ti kó lóko ẹrú, a lè ní ọpọlọ tó ti kó wọn lẹ́rú ọpọlọ, a lè rí fún àwọn tó yá, go and read Quran chapter 4 verse 89, lọ kà á bí wọ́n ṣe ní kẹ́ máa kọ́ máa pa yín. Làwọn náà ṣe wá ń lo gbogbo ọ̀nà lọ́ fi lóru Yínká Ayéfẹ́lẹ́ yìí. A mọ̀ pé wọ́n ti ń lo Rashidi tipẹ́tipẹ́, ọ̀ṣẹ́ ń lò yẹ. Ẹgbọ́n náà, ẹ wo bọ́ ṣe bá yé ẹ̀jẹ̀ Wálé, ẹ wo bọ́ ṣe bá yé Wálé jẹ́. Òun fúnra rẹ̀ ó sọ̀nà, ó lóun òun ìyàwó ẹ̀ tó fẹ́ rí, ó ló ń jalè, ó ní ẹ ó lóun jalè náà, ó ní òun jalè credit card. Ìyàwó ẹ̀ yẹn sọ fún pé àbọ̀ yahoo ni, ó ní ẹ bọ̀ credit card ni. Ẹ jẹ́ n play fún yín kó má dàbí pé mò ń lẹ́nu. Òun ló fẹnu ara ẹ̀ sọ̀nà. Ẹ̀yin tẹ̀ bá tì rí, Wálé jalè, ó jalè credit card ńlò òyìnbó. Gbogbo nǹkan tí bọ̀dá yẹn sọ ń pa ẹ̀, kò parọ́. Mò ń bọ̀, kò parọ́. Kọ́lọ̀ jẹ́ kí n rí, torí mi mọ̀ bóyá mo save kíní yẹn. Ìyàwó ẹ̀ yẹn ò parọ́ mọ́, àbí ẹ̀ bọ̀dá yẹn ò parọ́ mọ́. Nǹkan tí ìyàwó, mo rí fídíò yẹn báyìí, ẹ jẹ́ n wò bóyá mo save ẹ̀ síbí báyìí, tí ìyàwó ẹ̀ sọ wípé ó jalè náà, ó ní credit card fraud lòun ṣe. Ìyàwó ẹ̀ wá ní ó lè náà nìyẹn náà, ó lè nìyẹn náà, credit card fraud ó lè ní. Ṣe rò pé wọ́n bí ìyá aláya Rashidi dákó wá síbí báyìí? Àmì rí fídíò yẹn, máa wá later, máa wá later, máa post ẹ̀ sórí page mi. Ẹ wo bí tó ti ń sọ̀rọ̀ pé wọ́n fèèyàn mẹ́ta mẹ́ta.
Wọ́n ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣe nísìn. Wọ́n á ṣẹ́ òòṣà yẹn, wọ́n á gbé fún ẹ lọlé, wọ́n á dẹ̀ sọ fún ẹ pé èèyàn ni wọ́n máa dà. Sóòṣà wá ń takò yẹn ní àbí ọjọ́ rẹ wa?
Ẹ̀yin.
Tẹ́ ń pera yín babaláwo, ẹ lọ pa fún yín mọ́ àti oníṣègùn, ẹ lọ bára yín sọ̀rọ̀, orí yín gbogbo ẹ̀ dálé. Nítorí tí wọ́n sọ pé ń ṣògùn wọn gé orí, ẹ máa rí ọmọ kékeré tó máa pe girlfriend ẹ̀ wọlé, yóò dẹ̀ gé lórí. Nítorí ó kàn bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó lòun lọ wọ́n oògùn owó, tó dẹ̀ jẹ́ pé rọ́ ni. Ẹ̀jẹ̀ ti pọ̀ ńlẹ̀ ńlẹ̀ Yorùbá nítorí oògùn. Tẹ́ ẹ bá rí àáfàá tí ẹ bá ní ó ń ṣe tí ẹ ká orí mọ́ lọ́tà bọ́ sóògùn owó, irọ́, kì í ṣàfà, oògùn babaláwo ni. Tí ẹ bá ní rí pásítọ̀ tó ń ṣe oògùn tí èèyàn bẹ́ẹ̀, babaláwo ni, kì í ṣe pásítọ̀, kì í ṣe àáfàá. Àwọn olóògùn tí wọ́n pe àwọn olóògùn bílẹ̀ yẹn, àwọn ní gbòǹgbò gbogbo ohun tí ń jẹ́ oògùn fìtínà tí ń ṣẹlẹ̀ yìí. Àwọn nípínlẹ̀ oògùn, oògùn ni à ń pè é, oògùn owó. Wọ́n ń pààyàn, àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ní, àwọn ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ní.
Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣẹ̀ nísìn. Wọ́n á ṣẹ́ òòṣà yẹn, wọ́n á gbé fún ẹ lọlé, wọ́n á dẹ̀ sọ fún ẹ pé èèyàn ni wọ́n máa gbà. Tó òòṣà wa ń takò yẹn ni àbí ọjọ́ rẹ wa? Òòṣà bíbọ̀ ìṣọ̀rẹ́ èèyàn.
Ṣẹ́tìrì, ó ní wọ́n ń ṣẹ́ ni, ó ní wọ́n ń ṣẹ́ òòṣà yẹ káàkiri ilẹ̀ Yorùbá ni. Ó ní wọ́n máa wá sọ fún pé èèyàn mẹ́ta mẹ́ta ni òòṣà yẹ máa máa gbà. Ẹ̀yin bàbá wa nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀dọ́, including èmi, ẹ jẹ́ ká dìde. Rashidi is not above the law. Tí àwọn bàbá wa ní pé ká máa wò kí wọ́n fi sílẹ̀ torí pé ipò tó wà, pé kí wọ́n fi sílẹ̀, pé irú torí ipò tó wà kí wọ́n fi sílẹ̀, pé wọ́n fi ọ̀n fẹ́ gbèjà àwọn rúnmọlẹ̀, káwọn rúnmọlẹ̀ kan deal pẹ̀lú ẹ̀. Èmi náà sọ káwọn rúnmọlẹ̀ deal pẹ̀lú, but òfin wà, òfin tí ò kí ń ṣe spiritual ó wà, kò dẹ̀ wà above the law. Kó wá jáde, nǹkan tó sọ pé wọ́n ń ṣe yẹn, nǹkan tí ò da ni nàábí. Báwo lẹ ṣe máa ṣẹ́ òòṣà fún yàn tẹ máa wá ní pé kọ́ lọ́ máa fi èèyàn mẹ́ta mẹ́ta kọ́ fi máa bọ́? Ó mì ní pé Rashidi rí nìyẹn. So ó nídìí láti jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn ìjọba láti lọ wá àwọn èèyàn burúkú yẹn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, kó wá lọ júwe ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, kó lọ júwe. Rashidi, tó o bá jáde kó mú àwọn ìjọba wálé wálé, Rashidi olè, olè oní credit card fraud. Ẹ bá mi tẹ love and like, wọ́n máa flag ẹ̀, ó ti di dandan. Ọ̀hún fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ó wà nínú Kùránì wọn. Ẹ̀yin ni kẹ́ bá mi máa tẹ love and like. Tẹ bá ti ń tẹ love and like, ó máa above tiwọn. Ẹ tẹ love and like, ẹ dẹ̀ máa share. Tẹ bá ti ń tẹ love and like, tẹ ń share, Facebook máa mọ̀ pé àwọn ọlẹ̀ ọ̀tẹ̀ nìyẹn. Ṣó ti yé yín? Ẹ ṣe bàbá mi àbí ìyá mi àbí. So ṣó ti yé yín? Kí Olúwo kó jáde, tí ò bá lè jáde, kó wá prove. Ẹ ṣe ìyá mi, ìṣẹ̀ṣe làgbà, ẹ ṣe mà, ẹ káàbọ̀. Mo kí yín bàbá mi Lawrence, mo kí everybody. Tí Olúwo ò bá lè jáde, bàbá mi Oyèdélé, ẹ ṣeun. Tí Olúwo ò bá lè jáde kó wá produce, kó mú wa lọ síbi tí wọ́n ti ń ṣe àwọn òrìṣà yẹn tí wọ́n ń fi èèyàn mẹ́ta mẹ́ta bọ̀ yẹn, olórí ọmọ àlè ni. Èmi ti mọ̀ already pé ọmọ àlè ni, but kó wá prove ẹ̀ fún wa clean clear pé ọmọ àlè lòun. Fúlàní ló dó ìyá ẹ̀ lóyún. Tó o bá ti lè jáde kó o wá lọ fi ibi tí wọ́n ti ń ṣòṣà ẹ̀ tó ti wá ń fi èèyàn mẹ́ta mẹ́ta tó fi ń pa wọ́n síbẹ̀, tó o bá ti jáde wá ṣe, ó mìíní wípé ìwọ o Rashidi Wálé, olè oní credit card fraud. Bó ṣe wà yẹn, òbí yàrá ìyá ẹ̀dà kó wá sí Amẹ́ríkà, wọ́n máa gbá ẹ sátìmọ́lé ni pẹ̀lú gbogbo oríṣiríṣi atrocity. Bó ṣe wà yẹn, o ti waste gbogbo ilé ayé ẹ ní Canada, o ò lè ṣiṣẹ́. Wo bó ṣe tó àṣírí ẹ, bó ṣe gbé díẹ̀ sí tàbí ìdí ọmọjọ́ 8. Ìgbà tó jẹ́ pé àwọn tó ń fìyàn jọba gan tó ń ṣe lọ́nà èrú gan, wọn tún tẹ́ bá tiẹ̀ fẹ́ fi irresponsible èèyàn tí ò ní right láti jọba tẹ́ fẹ́ fi jọba, ẹ ó tiẹ̀ yẹ kẹ́ ṣe little investigation pé ṣé yàn eléyìí tiẹ̀ gbádùn. Ẹ ti fi wèrè jọba ń sìn, ó ti wá di wèrè, ó ti já sọ́jà, ó ti já wèrè, eléyìí ti jájà, kò wá gbọ́ kọ́ọ̀mù mọ́ góòtì, ó ti lọ ọjà. Ẹ̀yin tẹ́ ẹ fi jẹ oyè yẹn sìn, ẹ wá ń sunkún, ó wá ń dùn yín torí pé ẹ̀yin náà ìbàjẹ́ lẹ ṣe láti lẹ̀. Torí mo rántí pé guy kan báyìí jáde nígbà tí wọ́n wá fi tó fẹ́ fi bọ̀bọ́ yìí jọba ńgbà yẹn, tí bọ̀bọ́ yìí sọ pé òun gangan ni ipò ọba yẹn tọ́ sí, bọ̀ torí pé guy yẹn ò mọ̀yàn, torí pé guy yẹn ò mọ̀nà, ordinary olúwo tó jẹ́ pé $100 péré lọ́ ló bá dé Nàìjíríà, $100 péré òun lọ́ ló bá dé Nàìjíríà, ó ti wá di egungun ẹja báyìí, ó ti dì mọ́ yín lọ́rùn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé nígbà tó bá yá, Àwọn irúnmọlẹ̀ fúnra wọn, tó bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú ẹ̀yin gan, àwa tá à ń sọ̀rọ̀ yìí gan, àá tún kànú ẹ̀, àá tún kànú ẹ̀. Àwọn irúnmọlẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, at their own time ni, tó jẹ́ pé àwa gan máa sọ wípé, "Ah, this is the best time." Honestly, àwa gan máa sọ pé, "Ah, ojú dẹ̀ nǹkan wa ń gbà yẹn ni o, but I think this is the best time." Nǹkan tá a máa sọ nìyẹn. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí bàbá mi kan ṣe sọ bíbá pé ká má dákẹ́, awareness yìí náà la máa create. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Wọ́n ń ba ayé yín jẹ́ pẹ̀lú ẹ̀sìn àjòjì ni. Kò sí anybody tó sọ fún yín pé kẹ́ wá ṣe anything. Àní ẹ kọ́kọ́ kúrò nínú ìdí ọpọlọ yẹn náà. Tẹ́ bá ti kúrò nínú ìdí ọpọlọ, tọpọlọ yín bá ti ṣí, ẹ̀yin lẹ máa wá jókòó fúnra yín, lẹ máa wò pé òkè kí lẹ fẹ́ ṣe, ọba yìí lẹ ṣe fẹ́ máa ṣe ilé ayé yín. Aláwọn tí ò ṣẹ̀sìn kankan tí wọ́n dẹ̀ ń wà productive, tí wọ́n ń gbé nǹkan ribiribiribiribi ṣe. Àlìjọ́nà àti jáànámọ̀, irọ́ ni wọ́n fẹ́ fi ba ayé yín jẹ́ ni, wọ́n fi dè yín mọ́lẹ̀ ni. Ṣé àwọn people yìí, pẹ̀lú gbogbo ìwà burúkú tó ń wò, ṣé wọ́n hùwà ìwà tó bá jẹ́ pé àlùjọ́nà yẹn rí òtòtọ́, ṣẹ́yìn feel pé wọ́n hùwà páwọn fẹ́ lọ sálìjọ́nà? Wọn ò wù. Tẹ́ bá wò dáadáa, wọ́n fẹ́ fi ba ayé yín jẹ́ ni. Ìwé burúkú tí wọ́n gbé wá fún yín, ìwé òfò táwọn Àràbù tó fi ń gbalẹ̀ káàkiri all over the world, a lot of ilẹ̀ Áfíríkà táwọn Àràbù ti fìwé yẹ gbà, tó jẹ́ wípé àwọn ọmọ dúdú tí wọ́n wà ní àwọn ìlú yẹn ń sìn, àwọn lọ́wọ́ ti di minority. Ìmí ìgbọ́n ẹ̀ ní rí wọn mọ́ bẹ́ẹ̀. Wọ́n fi gbalẹ̀ wọn ni. Àwọn gangan fúnra wọn, wọn ò follow ìwé yẹ. Wọ́n dìídì ìṣèwé yẹ torí pé wọ́n fẹ́ fi gba máa gbalẹ̀ àwọn òun dẹ̀ ní àwọn Fúlàní náà ń lò. Àwọn Fúlàní ò kò sí ọ̀ understand Islam. Wọ́n fi ń gbalẹ̀ ní Islam. Ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn àdánù, ẹ̀sìn òfò, ẹ̀sìn abaniláyé jẹ́ ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jí, ẹ má sùn. Àsìkò ti tó tẹ máa la ọpọlọ yín. Àwọn ìyá yín, ìyá àwọn bàbá bàbá yín, wọ́n ti ṣe ṣe ṣe, kàkà kó da, ó ń bàjẹ́ sí ni. Kò sọ́run kankan bì kan. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìyá mi ti kú, bàbá mi ti kú. Ọwọ́ mi báyìí ni grandma mi kú sí, ìyá bàbá mi. Ọwọ́ mi báyìí, èmi àti ìyá bàbá mi à ń discuss báyìí ni ìyá bàbá mi ṣubú látòrí orí iṣẹ́. Ọwọ́ mi báyìí ló kú sí. Kò sí kankan nu wọn tó ti lọ tó ti padà wá sọ fún wa bọ́run ṣe rí. Kí lẹ̀ ń dààmú ara yín fún? Kò sí kankan tó wá sọ fún wa pé ìyà ń jẹ òun nù kòtò, ara ní òun nù kòtò. Ẹ má jẹ́ kó máa fi gbogbo òye kó máa fi dẹ́rù bà yín. Kò sí anybody tára nínú kòtò. Ẹni tó bá ti kú, ẹ̀mí ti yọ kúrò lára ẹ̀, ó ti lọ bọ́ síbòmí, ara lásán ni. Àwọn tó wà ní agbègbè yẹn tí wọn ò bá sin ẹni yẹn, àwọn gan ló jẹ gàù, torí pé kí ni? Tó òkú yẹn bá bẹ̀rẹ̀ sí ní decay, tó bá rùn, àwọn ni wọn ò ní rí mú mí dáadáa. So ẹni tó bá sin òkú, ó ṣe ra ẹ̀ láǹfààní ni, kò ń ṣòkú ló ṣe láǹfààní. Ìtorí ẹ̀ ni àwọn bàbá wa ṣe pòwe wípé ẹni tó bímọ ọmọ ló máa sín, ẹni tí ò bí ọmọ ló máa sín. Wọ́n try láti sọ fún yín pé ó bímọ, ò bímọ, wàá réyàn sí ẹ tó bá kú. Nǹkan tó ń try láti sọ fún ẹni, because ẹni tó bá sìyàn, tó sin ẹni tó kú, ó ṣe ra ẹ̀ láǹfààní ni, kò ṣe òkú yẹn láǹfààní. So ẹ má jẹ́ kí wọ́n máa fi àlìjọ́nà ẹ nígbà tó bá wà nínú ìkòtò, tó bá wà nínú sàárì ẹ, ìyà kíní kan jẹ́. Irọ́ ni gbogbo yẹn, they are all fictitious story. Tẹ bá ń gbọ́ lámbà fàbú fàbú ni, fabricated story ni, irọ́ ni. There is nothing like that. Ẹ jí. Àwọn òyìnbó tó wà ń bí, àwa ti wà níbí bá ti mọ bó ṣe náà, wọn ọ̀rọ̀ yán ọ̀rọ̀ gbogbo nonsense yẹ. Àwọn China, táwọn èèyàn wọn bá kú, wọn máa ń sin wọn ní eérú wọn ni wọ́n máa ń lò, lọ́ máa tó bá fẹ́ keep ẹ̀ pé bọ́ fi máa rì eérú ni. Àṣà tiwọn nìyẹn, culture tiwọn, báwọn ṣe ń ṣe tiwọn nìyẹn. Ẹ má jẹ́ kí anybody kó máa parọ́ fún yín pé ẹ aláwòrán Muhammadu wá sí gbogbo àgbáyé. Irọ́ ni, fabricated ni. Èèyàn tí aláwòrán, ẹ jẹ́ oh charger mi, ẹ jẹ́ n fi charger mi sórí charging point, mo bọ̀. Èèyàn tí aláwòrán sí gbogbo àgbáyé tí ò tiẹ̀ lè sọ at least èdè méjì, ó tiẹ̀ rọra sọ èdè méjì pẹ̀lú gbogbo adúrú èdè tó wà ní gbogbo àgbáyé, èdè Àràbù nìkan ló sọ. Àwọn wá ń sọ fún yín pé tẹ bá fẹ́ bá aláwùyẹ sọ̀rọ̀, èdè àwọn nìkan lẹ máa sọ. Even tẹ bá mọ mí ní ẹ̀ ní Yorùbá, ẹ má sọ Yorùbá o, bọ̀ èdè wọn ni. Ẹ mọ̀ pé wọ́n ń preserve èdè titi wọn ni, wọ́n wá ń ba èdè tiyín jẹ́. Ẹ jí, ẹ má sùn. Ayé ti lu jára, àsìkò ìmọ̀ la wà yìí. Ẹni tó bá wà láyé lásìkò yìí tí ò bá nímọ̀, ah, ẹni yóò lè nímọ̀ láyé tó fi máa kú. Ẹni tó bá wà nílé ayé yìí tó sì ń ṣerú Àràbù, tó ń ṣerú ẹ̀sìn àjòjì generally, tí.
Tí ò ní ìmọ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè kàwé, ẹ ṣáà ráwọn èèyàn tó ń sọ̀rọ̀, tó dẹ̀ ń sọ fún yín àwọn ìwé tó ti kà, àwọn reference, because wọ́n ti fi kíní sínú ìwé. A lot of you tẹ́ ń gbé Kùránì yẹn kiri gan, ẹ̀ mọ̀ nǹkan tó wà nú ẹ̀. Àwọn èèyàn ti wá take time wọn, wọ́n ń jáde, wọ́n bá yín kà á jáde. Ìmí inú yín ẹ̀ sì fẹ́ ṣí ọpọlọ yín náà. Ẹni tí ò bá ti ṣí ọpọlọ ẹ̀ ní ọdún ní era tàwa yìí, ó ti pa yí asán, ti wá yí asán, ó wá yí asán lásán ni. Ilé ayé tẹwà yìí, ẹ ṣe dáadáa, ẹ ṣiṣẹ́ sílẹ̀ fáwọn ọmọ yín. Àwọn ọmọ yín náà á dàgbà, wọn á bá bẹ, àwọn náà bí ilé ayé ṣe rí nìyẹn. Bá ṣe ń lọ là ń bọ̀, ilé ayé ò parẹ́. Wọ́n máa sọ fún yín pé aláwọ̀ máa pa gbogbo ayé. Irọ́ ni, ó ń parọ́ fún yín ni. Soldier go, soldier come, barracks no empty ní ilé ayé. Kò sẹ́ni ilé ayé kọ̀ọ̀kan ò parẹ́. Àwa là ń lọ là ń bọ̀, àwa la máa máa lọ la máa máa bọ̀, àwa là ń lọ là ń bọ̀. Bọ́ ṣe ń bímọ làwọn èèyàn ń kú, bọ́ ṣe ń bímọ. Ẹ má jẹ́ kó fi ẹ̀rù ikú dẹ́rù bà yín. Gbogbo wa pátá la máa kú. Everybody ló jẹ gbèsè ikú. Àsìkò tó ní kálukú jẹ́ ló kọ̀ yàtọ̀tọ̀. Oríṣiríṣi nǹkan dẹ̀ ló ń fa kú. Ikú mi wà tó jẹ́ wípé àfọwọ́fà ẹni, kò tí ì tásìkò ẹ láti kú, bọ̀ tí wọ́n ló fọwọ́ ẹ̀ fà. Tí wọ́n bá tó bá ríran sí ẹ pé ẹlẹ́mìí gúngùn ní ẹ, àbí wọ́n ẹlẹ́mìí gúngùn ní inú family yín, tó bá lọ dúró níwájú tírélà tó ń bọ̀ pẹ̀lú speed, tó bá gbá ẹ dànù, wàá kú. Kò ní sọ pé torí pé o yàn mí gígùn látọ̀run. Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. Àṣírí àwọn ẹlẹ́sìn àjòjì, àṣírí àwọn àáfàá, àṣírí àwọn ọ̀bàyéjẹ̀yà, àṣírí gbogbo wọn ti tú báyìí. Ṣé ti rí? Ẹ ti rí wípé àwọn àti Yínká Ayéfẹ́lẹ́ lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀. Ẹ ti rí pé àwọn lọ́jọ́ ṣiṣẹ́ pọ̀. Òun náà fẹ́ dàbí Àgídìgbò, torí ẹ tẹ bá gbọ́ nínú interview, á ní ẹ̀hún lòun dá Àgídìgbò lẹ̀, ọ̀dọ̀ òun ni Oríyọmí Àmùzát ti bẹ̀rẹ̀. Ó wá fẹ́ trend, ó wá rí nǹkan gidi tó fẹ́ fi trend. Nǹkan ìṣẹ̀dálẹ̀ bàbá ńlá bàbá ẹ̀ ló wá fẹ́ fi trend. Ó wá trend sí nǹkan gidi, nǹkan yà ló ń trend sí. Ó wá ń sọ ẹ ìwẹ̀lẹ́dẹ́ Àgídìgbò lẹ̀ ẹ, Oríyọmí Àmùzát ọ̀dẹ́ ló ti bẹ̀rẹ̀ ẹ, inú ẹ̀ dẹ̀ máa ń dùn tó bá kìdìkan kìdìkan. Ta ló béèrè story ẹjọ́ wẹ́wẹ́ lọ́wọ́ ẹ̀? Ta ló béèrè story ẹjọ́ wẹ́wẹ́ lọ́wọ́ ẹ̀? Tó o bá ń ṣe accident tó o ní tí wọ́n fi ń gbé ẹ kiri lọ́dún náà lọ́hùn lórí gbogbo TV station tó fi ń dáwó fún ẹ, kò sẹ́ni tó máa mọ̀ ẹ́. Kò sí ẹni tó máa mọ ẹni tó ń jẹ́ Yínká Ayéfẹ́lẹ́. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. O wá ní opportunity ni wọ́n wá mọ̀ ẹ́. O wá máa ṣe nǹkan tó fi máa mọ̀ ẹ́ sí dáadáa lọ. O wá rò pé àwọn irúnmọlẹ̀, àwọn òrìṣà, o rò pé èèyàn kan ló ń jórìṣà ni èèyàn. O rò pé orúkọ èèyàn ló ń jórìṣà. Orúkọ èèyàn kan ló ń jórìṣà. Àwọn irúnmọlẹ̀ àtàwọn òrìṣà tó ń jórìṣà, òrìṣà is just a collective name. Òrìṣà is just bí bó ṣe wá sí kó sọ pé ọmọ kóòtù ojíire, kó wá sọ pé ọmọ kóòtù ojíire. It's like nǹkan tí bọ̀bọ̀ yẹn wá sọ ni pé àwọn ọmọ kóòtù ojíire, wọ́n ń pa èèyàn, wọ́n ń pa èèyàn fún wọn, ń pa àwọn ló ń pa èèyàn, àwọn ló ń jẹ̀yàn. Gbogbo òrìṣà wa pátá ló ní orúkọ. Ìtorí ẹ̀ ló ṣe sọ fún yín pé kò gbé jáde, kò gbé bọ̀bọ̀ yẹn jáde, kó wá sọ orúkọ òrìṣà yẹn fún wọn. Gbogbo òrìṣà, gbogbo àwọn irúnmọlẹ̀ wa tó dòrìṣà, gbogbo wọn pátá, àtàwọn èèyàn tó dòrìṣà, gbogbo wọn pátá ni wọ́n lórúkọ. Ó kàn lè sọ pé ẹ ó fi 70 kìíní kan bọ òrìṣà. Òrìṣà wo? Tó bá fẹ́ dárúkọ Ògún, wá dárúkọ Ògún, wá dárúkọ Ṣàngó, wá dárúkọ Ọya, wá dárúkọ Erinlẹ̀, wá dárúkọ gbogbo àwọn òrìṣà wa pátá. Bẹ́ẹ̀ ni, religion is the basis of African problem. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́ bàbá mi. Wo bá yí ẹ ṣe wá rí, wo bí gbogbo èèyàn, even àwọn tí wọ́n ń ṣe oníṣẹ̀ṣe gan, wọ́n jáde fún ẹ. Àwọn wèrè àfa àtẹnujẹ ànẹ́fà ṣọ̀pù tí wọ́n níṣẹ́ mi, tó jẹ́ pé iṣẹ́ àfa yìí nìkan ni wọ́n ní, táyé wọn ti bàjẹ́, tó jẹ́ wípé wọ́n ti rò ó pin, àwọn ni wàá rí wọn lọ́mọ máa support òun. L'evidence tá a fi mọ̀ wípé ìwọ náà, ìwọ lọ gbéṣẹ́ yẹn fún. Àwọn dẹ̀ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa spread that less than 2 minute video níbi tí bọ̀bọ̀ yẹn ti sọ̀rọ̀. Àwọn lọ bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri sórí sórí. So gbogbo wa la mọ̀ párenjì ìwà àti wọn ẹjọ́ arrange ni. Ó dẹ̀ gbọ́dọ̀ provide ẹ̀, ó gbọ́dọ̀ provide ẹ̀. Tí a bá tí ìwọ fúnra rẹ̀ tó bá deal pẹ̀lú ẹ̀ tán, kò ń ṣe spiritually o, legally, torí àwọn òrìṣà tí wọ́n bà lórúkọ jẹ́ yẹn, Yínká Ayéfẹ́lẹ́, ó bà àwọn òrìṣà lórúkọ jẹ́. Ó tún wá bọ́ta lórí ọ̀dọ̀ woman yẹn aláìní tìjú tó ń ba yé àwọn obìnrin jẹ́, tó ń ba yé àtobìnrin àtọkùnrin, tó ń ba yé wọn jẹ́ lórí social media, tó ń fún wọn ní ìmọ̀ràn kí mọ̀ràn tí ilé àtọ̀nà àwọn yẹn fi ń bàjẹ́. Ó tún wá lọ bẹ̀, aláìní tìjú, ó wá lọ síbẹ̀, wá ń sọ pé ẹ.
Èmi ò ní wòlíì o, èmi ò dẹ̀, èmi ò ń ṣòṣe, èmi ò ń ṣẹbọ. Ìjọ tí bá ti ṣẹbọ kó rí báyìí fún ẹ. Bó ṣe sọ pé ó máa rí fún ẹ, ìwọ ló fẹnu ara ẹ sọ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ìjọ tó bá ti ṣe bẹ́ẹ̀ ló ṣe máa rí. O kò sí pé bóyá o fẹ́ lọ bribe òrìṣà kankan pé kìíní kan fẹ́ yí padà. Ìwọ ló fẹnu ara ẹ sọ níta gbangba, ní ìta gbangba lórí ayélujára. Ìwọ tó o sọ pé o ti gbégún rí, ìwọ tó o mọ̀ ń pa ìṣẹ̀ṣe, o diminish ìṣẹ̀ṣe, o bà ìṣẹ̀ṣe jẹ́. Ibi tó ti ń try láti àwọn tó rí wọn ò pé, àwọn tí wọn ò lọ́pọlọ ni wọ́n máa rò pé o apologize. Ẹ̀yin oníṣẹ̀ṣe ẹlẹ́bìnú kìnìkan kìnìkan, o tún wá sọ yẹn tó wá ní ẹ èmi o, tí ìjọ tí bá ti ṣèṣẹ̀ṣe, àbíjọ́ tí bá ti gbẹ́bọ, àbíjọ́ tí bá ti gbóríṣà. Ọ ń wá àwọn tó ń gbẹ́bọ, ẹbọ ò pé, ìwọ ló kù. Àwa ní ẹlẹ́bọ làwa, proudly ẹlẹ́bọ, and I can say it anywhere. Àwọn òyìnbó gan gbẹ́bọ jù wá lọ́sìn. Hello, àwọn òyìnbó tán tún lẹ́nu jù ẹ́ lọ, tó tìlú wọn tó da, tó better fún wọn jù ẹ́ lọ, wọ́n ń gbé ẹbọ, wọ́n ń gbé ju àwa tá a ní ẹbọ lọ. Wọ́n ń wá látọ̀, wọ́n wá ń kọ́ bọ́ ṣe ń ṣẹbọ. Mo lọ sí dental clinic ní last week. Òyìnbó tó bá mi tó jẹ́ doctor tó bá mi wo eyín mi, ó rélè lọ́wọ́ mi ní, "Oh, are you doing Ifá?" Mo wò pé, "Ah ah, òyìnbó, are you doing Ifá báwo? How did you know?" Oh, yeah, I know, I know. I went to Nigeria, I did kìnnìkan kìnnìkan. Gbogbo wọn ló ti mọ̀ ń pa ìṣẹ̀ṣe wa. So ta ló wá ń wá ẹ, Yínká Ayéfẹ́lẹ́? Ta ló ń wá ẹ nínú ìṣẹ̀ṣe? Ta ló ní o wá rúbọ? Ta ló ní o wá ṣètùtù? Ta ló ní o wá gbẹ́bọ? Ṣíọ ẹ̀yin tèmi, ẹ mú kàn ní pé kémi náà wá ṣe ti tèmi gẹ́gẹ́ bí ọmọ ọkọ ẹ, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, ọmọ kóòtù òjíire gidi, táwọn ò ní lajú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Àwọn mistakes táwọn bàbá wa àtàwọn ìyá wa àtàwọn grandparents wa tí wọ́n ti ṣe sẹ́yìn, tí wọ́n ti gbẹ̀sìn àjòjì, àwa ti dé láti correct ẹ̀. Ọ̀rọ̀ ẹnu iná dẹ̀ la máa fi correct ẹ̀, torí ọ̀rọ̀ ẹnu náà ni wọ́n fi bàjẹ́. Ọ̀rọ̀ ẹnu yìí la máa fi correct ẹ̀. Ọpọlọ àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ kó ṣí ẹ, ó máa ṣí by fire by force. Ẹ ṣe fi sílẹ̀ kó máa lọ bó ṣe ń lọ. Ó yẹ kẹ́ fi sílẹ̀ kó máa lọ bó ṣe ń lọ ni. Èyí tẹ́ ń kígbe kiri, tẹ́ ń sunkún kiri, ẹ ogun ẹ̀sìn, ogun kìíní kan, ẹjọ́ ta ló yìnbọn fún yín? Ta ló gbébọn jáde? Ta ló gbàdá jáde? Ìgbà tẹ́ ń ba ìṣẹ̀ṣe jẹ́ lójú méjèèjì, èèyàn mélòó ló ń ké tó ń sọ fún yín pé ogun ẹ̀sìn, ogun ẹ̀sìn o? Èèyàn mélòó ló pè yín pé ó yá, ẹ wá ṣe dialogue, àbí ẹ wá lọ rí èèyàn kan, àbí èèyàn mélòó ló pè yín? Ó wá dì sìn, ẹ wá ń tọ̀ sára, ẹ wá ń jóbèlè kiri ilẹ̀, ẹ wá lẹ fẹ́ máa ṣe meeting òṣì, meeting òfò, meeting àdánù tẹ wáyé yín wá ṣe. Tẹ bá ń gbọ́, mi ò gbọ́ kankan, mi ò gbọ́ kankan, òun làwa tá a wà ń sìn. Ẹ wá sí Amẹ́ríkà, ẹ wá sí London, ẹ wá sí Germany, ẹ wá sí France, ẹ wá sí gbogbo àgbáyé pátá bí táwọn ọmọ Yorùbá ta ti ń sọ̀rọ̀. Ẹ wá ṣe meeting pẹ̀lú wa, ẹ wá kó gbogbo wa pọ̀ sójú kan. Ọba bí ìyá yín da tẹ bá lè ṣe ṣerú àlì fùfú tó tẹ̀ ti ban. Ẹ̀hẹ́n, kí n tó máa lọ, mo fẹ́ ṣe announcement kékeré kan, òun ni mo fi máa kẹ́sẹ̀ lẹ̀ máa lọ. Mo bá ń lọ jẹ́jẹ́ mi o, MS Bàbá ni mò ń wá kiri lọ lórí TikTok o. Ẹ jẹ́ ká fi lè kásẹ̀ ńlẹ̀. Ibi tí mo ti lọ sórí TikTok pé kí lọ wá, bí mo ṣe lọ já sọ́dọ̀ Àlìfùfù àti Bàbá Aládò, ẹ ṣàmọ guy Bàbá Aládò yẹ, bí mo ṣe lọ já síbẹ̀ ni o, tí wọ́n ń ṣe, ẹ mọ kíní TikTok tó máa ń ṣe match match, táwọn team kan máa fún àwọn kan ló ní coin, tí the other team náà máa tó máa wo ta ló win. Àbí èmi ò ṣe rí bọ̀, mo máa ń rí wọn dáadáa tó máa ń ṣe. Mo bá lọ síbẹ̀, bí mo ṣe ń lọ kí n lọ máa wá MS Bàbá pé kí n lọ join program for that day, mo kàn rí wọn, mo kàn wọ FYP. FYP ni wípé ẹ máa wà lórí program yẹn, ẹ tí wọlé sí ọ̀ní rí yín bẹ̀, but ẹ máa wà ń bẹ̀, ẹ máa gbọ́ nǹkan tó ń ṣe, ẹ máa rí nǹkan tó ń ṣe. Mo kàn rí ní tẹ́lì funfun sọ wípé, "Ah, Kùránì ju Ifá lọ, Kùránì ju Ifá lọ." Aládùn sọ wípé, "Ah, ẹ̀yin ọmọ rúmọlẹ̀, ẹ fún mi ní coin, ẹ ṣe kinní kan. Ah, ilẹ̀ kóòtù ojíire lẹ máa wá, ṣe máa kó ẹrù yín, ẹ máa kó ẹrù yín lọ sílẹ̀ Àràbù ni." Ìyẹ́ Aládò ṣà ń sọ bẹ́ẹ̀, bàbá Aládò ó ṣà ń sọ yẹ. Àlìfùfù wá ń sọ wípé Àlìkùránì ju Ifá lọ sẹ̀, torí pé àwọn team ẹ̀ wọ́n ń fún ní coin ju Aládò lọ. Ṣẹ́rí àwọn irúnmọlẹ̀ wa, they are just too big. I love them. Ó máa ń dàgé kí n lè hug wọn, àwọn òrìṣà wa bí kí n lè hug wọn, kí n so mọ́ wọn. I love them. Kí ni mò ń wá kiri? Tó bá sọ fún mi, mi ò follow Aládò, mi ò follow ẹ̀, mi mọ page ẹ̀. Kódà ó follow mi níjọ́ yẹn, mi ò dẹ̀ follow ẹ̀ padà because mi ò wà interested, because èmi mọ̀ pé there is a purpose tí àwọn irúnmọlẹ̀ fi tì mí lọ síbẹ̀. Mo wá nǹkan tí mo gbọ́ yẹn nínú fi wá bí mi ni mo kàn wọnú life yẹn. Ó ní Kùránì júfà lọ, Kùránì, torí olè, torí àlìfùfù fẹ́ gba coin.
Torí Àlìfùfù fẹ́ gba coin, ó wá sọ pé Kùránì ju Fá lọ. Ẹ mọ̀ nǹkan tí mo ṣe, ó yẹ kẹ́ jẹ́rìí ìpìlẹ̀ ọ̀rọ̀. Mo wá da owó bo, mo da owó bo Aládò. Kùránì ẹ̀ tó ju Fá lọ yẹn, máa prove ẹ̀ fún ẹ pé gbogbo àwọn ànẹ́fà shop tó ń fún ní 5 5 naira àbí 5 500 naira ní orí péjẹ tó wá ń fún ẹ ní rose ẹyọ kọ̀ọ̀kan yẹn, máa prove ẹ̀ fún ẹ. Tó bá jẹ́ owó yẹn ló fẹ́ fi sọ fún wa wípé Kùránì ju owó lọ, Kùránì ju Ifá lọ, tó fẹ́ fi prove ẹ̀, mo fẹ́ wò èmi nìkan, mo fẹ́ wo gbogbo àwọn tó kó sí ọ̀dọ̀, mo fẹ́ wo bóyá Kùránì yẹn ju Ifá lọ. Mo wá da times seven. Ká ní pé bí irú tí Àlìfùfù ti ní 1,000 1,000 coin, mo wá fún Aládò ní 7,000 coin. Àti ká tó wí ká tó kó tiẹ̀ tó wọ 7,000 coin, ó ní òun làlìfùfù ti sọ pé bí mo ṣe ń fún Aládò ní kinní yẹn, ó ti rí sọ Aládò ti dárúkọ mi. Ẹ mọ̀ pé kò ní rí àwọn èèyàn tó wà ní ọ̀dọ̀ Aládò. Aládò ti ń dárúkọ mi, ìpínlẹ̀ ọ̀rọ̀, ìpínlẹ̀ ọ̀rọ̀ níṣẹ́ ẹ máa bá mi ṣàdúrà fún ìpínlẹ̀ ọ̀rọ̀ kìnìkan kìnìkan. Ó ṣàn dárúkọ ìpínlẹ̀ ọ̀rọ̀. Àlìfùfù wa ní, ṣé ìpínlẹ̀ ọ̀rọ̀ ni? Èèyàn mi ní ìpínlẹ̀ ọ̀rọ̀ l'Amẹ́ríkà, ìpínlẹ̀ ọ̀rọ̀ èèyàn mi ní l'Amẹ́ríkà. Hey, ladies and gentlemen, mọ́ Àlìfùfù, tó bá ń wo program, èmi ò ń ṣe èèyàn ẹ o. Mi ò dẹ̀ lè jẹ́ èèyàn ẹ láyé láyé. Mi ò lè ever jẹ́ èèyàn ẹ láyé láyé tí màá fi kú, torí èmi ò kì í ṣe ọmọ àlè Yorùbá, mi ń ṣe ọmọ àlè kóòtù òjìrè, ọmọ ọrúnmọlẹ̀ confam, ọmọ òrìṣà ni mí.
Fídíò náà ni ẹ̀ṣẹ̀ wò tán yẹn o. Ẹ̀yin lẹ́lẹ̀tò ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá rí pé ó ká wa lára la máa bá yín dá sí náà, ṣùgbọ́n ẹ̀yin mo fẹ́ kẹ́ dá sétò eléyìí, ẹ bá mi dá sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe rí, bẹ́ẹ̀ bá bó bá ṣe sáǹdì létí yín, ẹ fi síbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ṣe ráwọn tí wọ́n ní fídíò tá à ń pàkíyèsí yín sí pé kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ yìí, kẹ́ gbọ́ àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn náà máa ń padà wá nínú wọn gọ́tì ẹ̀wà lórí channel ẹ̀wà náà. So àwọn náà báyà ibi tó ti ẹ̀kọ́ ti correct ara wọn, tẹ́ ẹ bá rí ẹ̀ fi síbẹ̀, bóyá ibi tó wọ́n pa iṣẹ́ takuntakun ló ṣe, inú ẹ̀ á tún dùn láti tún mú mi wá. Ẹ̀yin èèyàn wa, ẹ sọ̀rọ̀ sábẹ́ comment section, ẹ wá bá mi share ètò yìí o. Gbogbo ọmọ Yorùbá ní tilé tó kù ní kẹjọ rí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, ẹ subscribe kájọ máa fi gbádùn ṣayọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Kẹ́ ẹ ní wonderful day. Ó dà o, bye bye.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn.
Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.